Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah. Lẹ́kan Ògúnyẹmí. Lẹ́kan Ògúnyẹmí ló ń pè láti Amẹ́ríkà.
Lẹ́kan Ògúnyẹmí tó wà l'Amẹ́ríkà, àbí?
Yeah.
Àwọn kan sọ mí, àẹ̀mí náà ti ń expect call ẹ̀. Àwọn kan sọ fún mi wípé o ti pè mí lánàá, o dẹ̀ pè mí níjẹta, àbí?
Yeah, ṣé Ẹ̀bùn Olóyèdè nìyẹn?
Ẹ̀bùn Olóyèdè ló ń sọ̀rọ̀, Ọláìyá Igwe.
Igwe.
Bẹ́ẹ̀ ni.
Okay, that's good.
Wọ́n lọ sọ pé orí nǹkan kan tó ń bí ẹnu kò fẹ́ sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ ẹ́, kí nìyẹn?
Fara ẹ balẹ̀, má bẹ̀ mímí yẹn ni. Mi rí ìpolówó tí ẹ̀yin onítíátà àti wọ́n àti àwọn àgbàlagbà onítíátà Bello tí ò ní ròmí ẹ̀, Madam Ṣàjẹ́ Jídé Kòsọ́kọ́. Ẹ̀yin lọ sórí social media, ẹni káwa máa dìbò fún Tinubu. Ẹ ṣé tí iṣẹ́ yín yẹn tí ò bá pé yín, tó bá ti dìṣẹ́ ìyẹn, iṣẹ́ tíátà yẹn, tẹ́bí bá ń pa yín, tẹ́ ń tọrọ jẹ káàkiri lọ́wọ́ àwọn olóṣèlú bíi Tinubu.
Ok, Lẹ́kan, ok, Lẹ́kan, wait, wait, Lẹ́kan, Lẹ́kan, wait, wait, wait. Ṣó mọ̀ pé èmi ò ń purọ́? I must sincere with you. Mò ń record ẹni ò torí ńgbà tí wọ́n ti sọ̀rọ̀ fún mi, èmi náà ti ready ẹ̀. Mò ń record ẹ̀ gangan gangan ni. Ṣó ti yẹ? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mò ń gbọ́ dáadáa. Náà dúró ná. Ńgbà tó oníṣẹ́ mi ò tó mi jẹ, mo tọrọ owó lọ́wọ́ ẹ. Ọjọ́ wo ni mo wá sí Amẹ́ríkà tó fún mi ní nǹkan? Tí n bá dágbére fún ẹ pé mo fẹ́ padà sékòó, ṣo máa ń gbé fóònù mi mọ́? Ó yá, wá dúró. Ìwọ wá ń bú ẹ ẹ let me tell kí n bẹ sọ̀rọ̀. Ìwọ wá ń sọ̀rọ̀ sí mi àtàwọn ọ̀gá tèmi pé à ń polówó Tinubu. Jọ, tá a bá polówó Tinubu, kí ló kàn ẹ́? Ṣó ti yẹ? Ṣé Àtíkù ní kí n lọ polówó? Ṣé Haúsá lèmi? Àwọn Haúsá kan wà tán tẹ̀lé Tinubu, fine. Wọ́n ti rí wípé good, good, good aspirant òun ni Tinubu lọ́ọ́ ṣe tẹ̀lé. Let me tell you, so àwọn kan náà tún wà. So ń gbọ́, kó gbọ́, idiot, kó máa gbọ́. Ìwọ ń sọ̀rọ̀ sáwa, ó ti ya wèrè. Amẹ́ríkà yẹn tí ò bá pè ẹ́, ó jẹ́ wá sílé kó wá máa ṣiṣẹ́ lé. Ṣé Peter Obi ní kí n lọ tẹ̀lé? Yíbò ní kí n tẹ̀lé? Kí n tẹ̀lé Haúsá? Èmi kọlà, mi ò dẹ̀ kí n ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ ni mí. Ṣó ti yẹ? Tó bá dẹ̀ ya idiot, ṣó mọ̀ pé farabalẹ̀? Ṣó mọ̀ wípé àmọ̀ra wa látàbẹ́kúta? Mo mọ bàbá ẹ̀, mo mọ̀ ìyá ẹ̀. Ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin bàbá onígi tọkọ ilé upstairs lágbolé, tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti daddy tó ń parí ẹ̀mí ò kéré jù o lórí ọ̀rọ̀ olóbìnrin dé, kò sọ̀rọ̀ olóbìnrin dé. Ṣọmọ pé ńgbà tó ní kọ́ parí, kí daddy ẹ̀ dọ̀bálẹ̀ kan bẹ bàbá, bàbá fi òrùka sí ẹsẹ̀ tó fi tẹ daddy ẹ̀ lórí. Sọ pé bàbá ẹ̀ ráre kú ni, ò ní ṣoríire. Amẹ́ríkà tó wà yẹn, ò ní wọ́n máa gbókù ẹ̀ wálé ni. Èmi lòún lálẹ́, àbí?
Listen, my friend, listen, my friend. Wọ́n ti sọ fún mi pé onígbéraga, ìgbéraga òṣì, bó kì í gbọ́rọ̀, bóyá ṣe é sùn náà nìyẹn. Ìgbéraga òṣì, wọ́n máa ti fẹ́ kó mọ̀wé bó jẹ́ kankan. Sórí gbogbo ọ̀tá yẹn, mi ní ìdẹ̀ lọ́ fi ṣe fíìmù. Lọ́ fi ṣe fíìmù òṣì tẹ́ máa ń ṣe tẹ́ tó máa padà tọrọ jẹ yẹn. Èmi ní ìdí sórí yẹn.
Ok.
Lọ́ fi ṣe fíìmù.
Ok, o ṣe. Mo tún máa fẹ́ sọ fún ẹ rèé. Ṣó ti yẹ? Part one ni gbogbo ètò ṣì ń sọ yìí. Gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ tó ń bú wa lórí social media, mi ò ní bú ẹnìkan ṣónú wọn. Á dára fún wọn káwọn máa ṣépè. Mo kàn fẹ́ mú ẹran tí nǹkan kan ní. Ṣó mọ̀ wé Ìrèké Oníbùdó? Tó bá mọ̀ wé Ìrèké Oníbùdó tí Akin Ògúngbè fi ṣe fíìmù lọ́dún lọ́hùn lọ́hùn, wọ́n ṣe bí Bíbélì ni. Bíbélì sọ pé ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Wọ́n kọ́ bẹ́ẹ̀ ní Bíbélì. Bẹ́ẹ̀ náà ló ṣe wà ní ìwé Ìrèké Oníbùdó wípé àsìkò èpè, àsìkò àdúrà, àsìkò èébú. Tó bá ti tó àsìkò yẹn, aláàgó aláàgó inú ìwé yẹn pé àsìkò èpè láwa yìí ó. Àwa náà ti mọ̀ pásìkò èpè láwa. Ẹ máa ṣe fún wa pọ̀ gbogbo èpè yín pátápátá. Báwa ṣe rìn tó, àdúrà ló jẹ́. À ń fi rẹ́rìn ni. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, gbogbo yín kọ́, gbogbo yín kọ́ lẹ́pọ̀ nù ọ. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, òun ló ń sọ̀rọ̀. Ṣó ti yé yín? Tinubu yẹn làwa máa tẹ̀lé. Tinubu yẹn dẹ̀ máa wọlé.
Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ support Yorùbá nation, ẹ̀yin òpònú tẹ̀.
Olórí burúkú ni ẹ wé. Farabalẹ̀. Èmi ò against Yorùbá nation. Ṣé ìgbàgbọ́ Yorùbá nation ni wípé àwọn ń tàwọn ọ̀nà àbáyọ tiwọn nìyẹn. Tinubu lọ́nà àbáyọ tèmi. Tinubu ni ọ̀nà àbáyọ tèmi. Nígbà tèmi ò bá ti dí ọ̀nà àbáyọ tiwọn lọ́wọ́, tí mi ò condemn ẹ̀, anybody ò lè condemn ọ̀nà àbáyọ tèmi. Lẹ́kàn, ó ti ya wèrè. Gbogbo ètò ń sọ yìí, Amẹ́ríkà ẹ̀ ló ti mọ. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Gbogbo òṣì tó ń ṣe yìí, any yes, anywhere, any day, anywhere, any day, Tinubu làwa máa la máa ṣe tiẹ̀. Ṣó ti yẹ? Ok, ó dàdé jẹ́ farabalẹ̀, jẹ́ bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀. Mo ti sọ fún mi pé mò ń record ẹ, mò ń record ẹ dáadáa. Let me tell you, Lẹ́kan, Lẹ́kan, ṣé bó gbọ́ pé mo sick ńgbà kan àbó gbọ́?
Ẹ mo gbọ́ ti first one, mo gbọ́ gbà ẹ.
Ok, ní the first one tí mo sick, èló ló fi ránṣẹ́ sí mi tó bá yọ lórí burúkú? Ìgbà táàbúrò mi ṣàlàyé fún ẹ pé mo sick, pẹ́bùn Olóyèdè ọ̀rẹ́ yìí sick, ṣó gbàgbọ́ ẹ̀ mọ́? That's number one. Number two, ìyàwó Tinubu yìí, Rẹ̀mí, Senator Rẹ̀mí, òun ló pe Àjàlá Jalingo nígbà yẹn tí mo sick nígbà yẹn pé ó yá, ẹ máa gbé lọ sí teaching hospital níkẹjà lọ́dọ̀ máa yìí ti kún sí Nurudeen Olówó Pópó of blessed memory. Yes, òun ló ẹ̀ dìbẹ̀ ńgbà yẹn pé kán tọ́jú mi. Ó tún wá pè níjọ́ kẹta pé báwo ni, tí ṣé mo sì ní visa Amẹ́ríkà? Tí mi ò bá ní visa, kí wọ́n tètè arrange everything, kán máa gbé mi lọ, pé ọláyà ò gbọ́dọ̀ kú. So irú ọkọ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá bọ́ tapò ń jáde, màá wá jẹ́ ọmọ àlè, máa lọ tẹ̀lé lómi. Ó ti ya wèrè, òní sóríire. Ṣé ti yẹ?
Sí.
Kí ni?
Gbogbo sórí tó ń sọ yẹn, kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ.
Ó dàbí pé tíátà ti kó sọ́pọ̀lọ ẹ̀, kò jẹ́ kẹ́ ẹ lè ronú mọ́. Tinubu tó ń sọ yìí, tó ń sọ yìí, tó ń pariwo yìí, ebi wọn nìkan nìyàwó ẹ̀ ẹ̀. Nígbà tó jẹ́ tó wá ẹ̀pù ẹ̀, nígbà tó sick, tó ti sick yẹn, ó fi pé a gbọ́dọ̀ torí ẹ̀.
Àlọ́ ò ní tẹ́lí, àlẹ́ ò ní ọpọlọ. Ṣó ti yẹ? You are not an intelligent person. Let me tell you one thing. Ọ̀dẹ̀ ṣebí ó wà láyé ńgbà tí Tinubu jẹ gómìnà Lagos State, ohun gbogbo lọ pẹ̀lú record ni. Ṣé lè Tinubu kọ́ ló liberate Èkó? Mò ń bí ẹni wèrè tó lọ dágbó Amẹ́ríkà tó ń sọ̀rọ̀. Ṣé Tinubu kọ́ ló liberate Èkó? Lẹ́yìn Jákàndé, kò tún sí gómìnà tó bí ti Tinubu. Ṣó ti yẹ? Kò sí. So tí irú èèyàn bẹ́ẹ̀ bá wá jáde kó fẹ́ jẹ president, so ẹ gbọ́dọ̀ padà sí record ẹ̀. Ẹ tún wọ àwọn product ẹ bí Fáṣọlá, kẹ padà sí record wọn. Ẹ wọ àwọn product ẹ Ambode, àwọn product ẹ Sanwó, gbogbo àwọn èèyàn, àwọn tó rí wọn pé tó ń tún Èkó ṣe, gbogbo ohun tó kọ́ wọn náà ṣe. Ọ̀dẹ̀ ni wọ́. Record làwọn fi tẹ̀lé Tinubu. Tinubu ló tún Èkó ṣe, Èkó dẹ̀ da. Ó dà Tinubu yẹn, bàbá Ọbásanjọ́ ò máa sọ salary fún àìmọye ọdún. Tinubu fúnra ẹ̀ mà ló run Èkó, ó máa fi ọpọlọ run ẹ̀ ní. Later later náà ṣe wàá sọ pé wọ́n ṣe wá ń consider wọn. Tinubu, ìyà ò máa jẹ́ Èkó.
Lálejò owó àbúrò síjà, ọdẹ ní ẹ́. Ọlá ìyá mi lọ́ọ̀kì, ọdẹ ní ẹ́.
Ọ̀dẹ̀ lèmi.
Rárá, yóò tíátà yẹ gbọ́.
Òpùrọ́. Sọmọ bá wa tọrọ owó, àtọrọ owó jẹ wà bá bọ bí ẹ wo bí aláwa ò ní bú gbogbo ẹni tó bú mi lórí social media, tó bú gbogbo wa lórí nǹkan tá a ṣe, á dáa fún wọn. Ẹ jẹ́ kó máa ṣépè, torí èpè yẹn, ibi táwa rìn dé, àdúrà ló máa jẹ́ fún wa, kò lè túnú kan báyìí lára wa. Àwa ò dẹ̀ ní ṣépè fún wọn padà.
Olórí burúkú ni.
Ìwọ lèmi máa dín pẹ̀lú. Ó yẹ ká ṣe kí ni?
Afọwọ́sowọ́pọ̀ kí ká lè fún èèyàn gidi síbẹ̀ torí àwọn ọmọ wa lọ́la.
Ok, àwọn ọmọ yín lọ́la. Ok, èèyàn gidi bíi kíni? Bí ọmọ kékeré. Olórí burúkú, olórí burúkú ni ẹ̀yin gbé tẹ̀ ń ké náà nìyẹn. Ẹ̀yin gbàgbé ni wípé to rule this nation is not by age, it's by experience and it's by good brain. Tó ti yẹ ẹ, Amẹ́ríkà tó wà yẹn, kí ni age Biden tó jẹ́ president yín bẹ́ẹ̀? Olórí burúkú ni ẹ. Bẹ farabalẹ̀ sọmọ ẹ olódàn ìkókó ni Biden tó jẹ́ president Amẹ́ríkà. Olórí ibú ẹ ò ṣe máa bọ̀ lé pé wọ́n ṣe gbá gbogbo síbẹ̀ pé òkè mo fẹ́ kẹ́rù mi lọ Nàìjíríà padà, arúgbó lẹ́yìn store. Ṣé kò tún Amẹ́ríkà ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Àlọ́ ya wèrè. Tẹ bá délé náà, ẹ fi yarí ìṣètì. Oh man, fuck you man. Tọ́lọ́pàá bá da yín dúró, ẹ máa sọ fọlọ́pàá pé yẹ don't stop me, what do you mean? Oh, fuck you. Ń tọ́ bí aláìyá èrè kò ṣe l'Amẹ́ríkà. Ẹ bá débi, ẹ máa bẹ̀rẹ̀ òṣì. Wọ́n wá sọ̀rọ̀ fẹ́mi pé àwa ń gbé Tinubu. Ó tí rí nǹkan kan àti wọ́n àtàwọn tẹ̀ ń jọ ń ṣépè. Máa gun orí podium Tinubu báyìí, mo dẹ̀ máa ṣe kí ni, mo máa sọ gbogbo àwọn record ẹ̀ tó ṣe tó fi wọ́ọ̀tì pé òun ni president country. Ṣó ti yẹ?
Oníyẹ̀yẹ́ ni ẹ́ pẹ̀lú mọ́tò àlòkù tó ń lò kiri yẹn. Tinubu yóò ṣe change mọ́tò yẹn fún ẹ.
Ó dá, ó yá dúró, ó yá dúró, ó yá dúró, ó yá dúró. Wà fara balẹ̀ wèrè. Tẹ́dìbọ̀dì inú wa bá ti gbó lọ́wọ́ Tinubu, ẹlẹ́dàá gbogbo yín kó ṣèdájọ́ fún wa. Tó bá fún wa lọ́la, a máa gbà á. Bí má sọ̀rọ̀ tán lórí fóònù pẹ̀lú ẹ̀ ń sìn kó a máa gbà. Lẹ́kì sọ fún ẹ lẹ́kan Ògúnyẹmí, ìwọ ni wọ́n ṣe change mọ́tò tèmi. Ṣó rántí ni? Ó gbàgbé. Kí ló dé tó jọba? Kí ló tó jọba báyìí báyìí ná? Alára mo rè jẹ nìyẹn. Ó jọba bẹ́ẹ̀ gan. Ó lè kàn ti fẹ́ jẹ́ kí n máa sọ̀rọ̀ ságbàlagbà ni wọn ò dẹ̀ kọ́ mi bẹ́ẹ̀. Ṣó rántí pé mọ́tò ẹ̀ mo wá fi gbé ẹ ní nǹkan bíi 2 years ago ńgbà tó wálé briefly, tí mo wá gbé ẹ, tí mo gbé ẹ farabalẹ̀, tí mo gbé ẹ lọ sí Radisson, tí mo lọ já ẹ síbẹ̀? Ṣó o ti gbàgbé?
That was then.
That was then. Ó ṣe sọ fún mi pé mọ́tò mi yẹn ò dáa kí n má fi gbé ẹ. Ó ní ṣoríire, ó ní rí nǹkan kan mú bọ̀ láti Amẹ́ríkà. Ìwọ olórí burúkú yìí, ìwọ ń sọ̀rọ̀ sáwa, ìwọ lòṣì.
Owó àwọn ti gòkè odò, àwọn ṣàánú yín ni pé kẹ́ má tẹ̀lé lúdà.
Ok. Ẹ tí wọn ò bá ponú, ẹ ló ti weak, ó ti weak. Ó yẹ kí mọ́mì ẹ pè ẹ̀ kan sọ fún ẹ wípé èèyàn lè máa lọ, kó máa sáré, kó máa ṣe exercise, kó dẹ̀ ṣe máa ṣe gbogbo ẹ̀, kó dẹ̀ kú jọ́ kejì kan ní nǹkan kan ò ṣe é. Èèyàn dẹ̀ lè sick fún àìmọye ọdún, kó dẹ̀ ṣì wà láyé, kan ní à bàbá yóò máa kú, ó ponú ni. A ti sọ fún yín pé ẹni tó máa jẹ president orílẹ̀-èdè yìí is not by age but is by brain. Instead kí gbogbo yín kẹ́ wà l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ ṣe wà níbi gbogbo òlú tẹ́ bá wà, gbogbo òlú tẹ́ bá ìbàjẹ́ Nàìjíríà náà, kẹ́ bọ́ sínú ilé Ọlọ́run pẹ̀lẹ́kún àti wòwò yẹn làwa ṣe jọ. Tó bá járúgbó ló máa bọ́ síbẹ̀, tó máa tún lè ṣe bá wa gbé débẹ̀ o. Tó bá jẹ́ ọmọ kékeré, tó bá fara balẹ̀ wèrè, tó bá jẹ́ ọmọ kékeré, àdúrà tiẹ̀ gan ò ní gbà. Tó bá jẹ́ ọmọ kékeré ló máa tún lu ìṣe, Ọlọ́run ọba jọ jẹ́ kó bọ́ síbẹ̀. Ẹ ti conclude pé ọmọdé ló lè ṣe nítorí pé ya wèrè. Ẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀rọ ọmọ kékeré tó lo àwọn obìnrin fún yahoo, àbí ẹ̀rọ ọmọ kékeré tó dára oríṣiríṣi, tó fraud? Bámọdé ṣe ya wèrè làgbà náà ṣe ya wèrè. Ọlọ́run kó rán láàánú sórílẹ̀-èdè wa ló yẹ kẹ́ máa wí. Ẹ ponú, àwa orí tiwa péjẹ yìí lọ. Ṣó ti yẹ? Ó ṣe èrè.
Àwọn onímọ́tò náà lè máa ń tẹ̀lé Tinubu, dẹ̀ pariwo náà, ó máa empower àwọn onímọ́tò láti ní.
Ẹ ok, ẹ ok, ẹ ok. Ẹ̀hún tí ò yé rèé, àwọn onímọ́tò tó ń bú yẹn, ó tún ta sí wọn, àbí wọn bá MC ló ń bá wí bó ṣe ta sí wọn yẹn. Ó fara o lè dárúkọ ẹni pọ̀ sí. Jẹ́ kí sọ́fàtì kan fún ẹ ilé kan. Ìjọ tó bá wá, èmi ò ń ṣe member wọn o, member theatre art practitioners lèmi, I'm an actor. Ìjọ tó bá wá lọ sí ibi tó ti ń ṣe meeting, wàá rí masters níbẹ̀. Ṣó ti yẹ? Láwọn tó kàwé gangan, wàá rí wọn bẹ̀. Ṣó ti yẹ? Ó ponú ni. Tó bá ponú, mo rò bó ní mọ́tò ayé àtijọ́ ló ń pè wọ́n. Tó bá ponú, wàá mọ̀ pé àwọn fúnra wọn, wọ́n ti civilize ju ọ̀pọ̀ ní ilẹ̀ takú sílùú òyìnbó. Ọ̀pọ̀ ní náà ló dẹ̀ wálé láti ìlú òyìnbó tó jẹ́ pé abẹ́ wọn náà ló wà, tó dẹ̀ ń rí tajé ṣe táyé ẹ̀ ń da. Ó ti ya wèrè. Ó kúrò lórí aago mi ní táì fún ẹ, ó ń ṣí èrè.
Wọ́n sọ pé òní gbọ́ nǹkan tá ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Ok.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbàyà, àwọn ọ̀dẹ̀, àwọn ọ̀dẹ̀ náà, àwọn loser, àwọn tí ayé wọn ti bàjẹ́ tẹ́lẹ̀ ṣe tíátà yẹn. Tẹ̀lé Tinubu yẹn.
Hello, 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 hello. I like you for taking your time because of me. God will be with you. Ṣọmọ Kẹ́mi will take time.
You better fuck up.
You to fuck out. Lórí burúkú, ó ti ya wèrè. Inú mi dùn kò tiẹ̀. Gọ́ọ̀sì lọ. Ó take time ara ẹ̀. Torí pé o kà mí kún pé mo jẹ́ nǹkan kan ló ṣe take time ara ẹ̀ lórí mi. Ó ń ṣí ọ̀dẹ̀.
Ọjà tí ó wà sẹ́lẹ̀kùn tó ń gbé kiri.
Kọ́rí burúkú ẹ lọ, orí ẹ bàjẹ́, kó kó sí lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.